Ẹ kú déédéé wòyí níbi tí ẹ ti ń tẹ́tí sí wa. Èyí ni GCK ojoojúmọ́, àǹfààní pàtàkì èyí tí a ní láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. Bí a ti wá lẹ́ẹ̀kan yìí, ó dá mi lójú pé Ọlọ́run ìbùkún á bẹ̀ wá wò, á sì bùkún fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run bí wọ́n ti mú àkànṣe ìwàásù tó wá wá. Ó sì dá mi lójú wípé bí ẹ ti ń tẹ́tí, ẹ ó rí ìbùkún tí yín gbà bákan náà.
Ìyípadà eléyìí ní ẹwà ìhìnrere ìsọdọ̀tun. Èyí ní ẹwà ìhìnrere kí ó bá lè jẹ́ wípé kì í kàn sí ẹ̀sìn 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 láìsí ìyípadà. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wá sínú ayé rẹ tí ó sì mú ìsọdọ̀tun wá nínú Tẹsalóníkà kìíní orí 1 ẹsẹ̀ 7, ẹsẹ̀ 7 sọ pé tí èyí sì jẹ́ àpẹẹrẹ fún gbogbo àwọn tí ó gbàgbọ́ ní Makedonia àti ní Akaya. Àwọn mìíràn wo ayé rẹ nísinsìnyí, wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ṣe àkàwé ìgbàlà rẹ. Nígbà tí wọ́n wo ìgbàlà tiwọn, wọ́n wá sọ wípé ah, ìgbàlà rẹ yàtọ̀. Nísinsìnyí wọ́n rí i pé ó ń rìn ní ọ̀nà òdodo, ọ̀nà òtítọ́. Nítorí ìdí èyí, wọ́n wá fẹ́ yẹ ara wọn wò, wọ́n wá fẹ́ wò bí àwọn ṣe rí pẹ̀lú Olúwa, bọ́yá àwọn ní ojúlówó ìgbàlà. Ẹ wo ẹsẹ̀ 8. Nítorí láti ọ̀dọ̀ yín lọ ni ọ̀rọ̀ Olúwa ti dún jáde, kì í ṣe ní kìkì Makedonia àti Akaya nìkan, ṣùgbọ́n ní ibi gbogbo ni ìyìn ìgbàgbọ́ yín sí Ọlọ́run, ìyìn ìgbàgbọ́, ìgbàgbọ́ tó lágbára, ìgbàgbọ́ tí ń yí ní padà, ìgbàgbọ́ yín sí Ọlọ́run tàn kálẹ̀, ó tàn kálẹ̀ tó bẹ́ẹ̀ tí àwa kò ní sọ̀rọ̀ ohunkóhun. Ní ẹsẹ̀ ìkẹsàn-án, ẹsẹ̀ ìkẹsàn-án, nítorí pé àwọn fúnra wọn ròyìn nípa wa, irú ìwọlé tí àwa ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin sì ti yí padà sí ẹ yí padà. Ẹ̀rí yẹn wà níbẹ̀, wọ́n yí padà, wọ́n yí padà. Ojúlówó ni ìrírí tí wọ́n ní, wọ́n yí padà. Eléyìí ni ìsọdọ̀tun tá à ń sọ nípa rẹ̀ yìí, ìsọdọ̀tun ológo, ìsọdọ̀tun ológo, ìyípadà ológo nípasẹ̀ ìṣẹ́gun Kristi lórí àgbélébù. Wọ́n yí padà sí Ọlọ́run kúrò nínú èrè àti láti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́, àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀. Eléyìí ni àpẹẹrẹ tí a rí nínú Bíbélì nípa àwọn ènìyàn tí wọ́n gbọ́ ìhìnrere, tí wọ́n gba ìhìnrere, tí wọ́n ìhìnrere tí wọ́n gbà ó ní ipa nínú ayé wọn. Wọ́n ní ìyípadà àti ìsọdọ̀tun, àní ojúlówó ìrírí ìgbàlà. Lónìí, Olúwa yóò sì fi fún ọ. Mo ní Ọlọ́run yóò fi fún ọ. Kò sí ayọ̀ nínú pé mo nígbàlà ṣùgbọ́n tí ò sí ìyípadà, kò sí ìsọdọ̀tun. Mo wà níbẹ̀, mo lọ sínú ìsọjí yẹn, ìsọjí yẹn àgbàyanu mọ̀ ní o. Ah, in fact, ó pọ̀, ìyípadà kò wá sí níbẹ̀, kò sí ojúlówó ìgbàlà, kò sí ìsọdọ̀tun. Yóò jẹ́ tó ṣe ní láàánú tẹ́lẹ̀ ìbá ṣẹlẹ̀ sí ìwọ, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí ọ lórúkọ Jésù. Ìyípadà yóò dé sínú ayé rẹ. Níbi tó ti jẹ́ aláìṣòótọ́, wàá di olóòótọ́. Àwọn ìhà àti agbègbè tó ti jẹ́ oníjìbìtì ènìyàn, tó ti jẹ́ ajálẹ̀ onílé fi bo tẹni mọ́lẹ̀, gbogbo yẹn yóò di mímú kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Ọmọ tí Olúwa ń fẹ́, tí ó ń retí, kò fẹ́ kí a kàn mọ́ lọ síbi lọ sọ́hùn ká jẹ ká wá gbàgbé ibi ilé oúnjẹ. Ó fẹ́ kí a wá, bẹ́ẹ̀ ni ó fẹ́ ká wá, ká gba ìmúláradá, ká gba ìgbàlà, bẹ́ẹ̀ ni ká gba ìbùkún, bẹ́ẹ̀ ni àti ká tún tẹ̀síwájú. Eléyìí gan ni ayọ̀ ẹnikẹ́ni tó wí pé mo ní ìyípadà ọkàn, bẹ́ẹ̀ ni lẹ́yìn ìrírí ọjọ́ àkọ́kọ́, kí ni tó tún rí láti ọjọ́ dé ọjọ́? Ǹjẹ́ òun tẹ̀síwájú? Èyí ni nǹkan tí Olúwa ń fẹ́ rí nínú ayé wa.
Ìgbé ayé tó ṣe é sinmi lé, ìgbé ayé tó ṣe é gbẹ́kẹ̀lé nínú ìgbésẹ̀ rẹ̀. À ń wo Pétérù kìíní orí 2. Nítorí náà ẹ fi àrankàn gbogbo lélẹ̀ ní apá kan, àti ẹ̀tàn gbogbo, àti àgàbàgebè, àti ọ̀rọ̀ búburú gbogbo, ó tọ̀ Olúwa wá. Eléyìí ni tí ó jẹ́ àkópọ̀ ìgbé ayé rẹ látẹ̀yìnwá. Ó tọ̀ Olúwa wá, àwa fi ìwà èérí gbogbo, àgàbàgebè, a fi ohun gbogbo, kìí ṣe díẹ̀, kìí ṣe díẹ̀, gbogbo gbogbo òdì, a fi wọ́n sí apá kan. Àmín. Gbogbo ẹ̀tàn, àgàbàgebè, a fi wọ́n sílẹ̀ ní apá kan. Àmín. Àti ìlara, a fi gbogbo rẹ̀ sílẹ̀ ní apá kan. Mò ń jowú rẹ̀ nítorí ìyá aya rẹ̀ ni, nítorí ọkọ rẹ̀ ni mo fi ń jowú ẹ̀. Mò ń jowú ẹ̀ nítorí ibi tí ó wà nísinsìnyí. Bí a bá ti di àtúnbí, bí a bá ti di ọmọ Ọlọ́run, kò sí fi gbogbo yẹn lélẹ̀, àti gbogbo àti ọ̀rọ̀ búburú gbogbo. Wo ẹsẹ̀ 2, ó wá sọ pé bí ọmọ ọwọ́ tuntun, bí ọmọ ọwọ́ tuntun, ọmọ ọwọ́ tuntun. Nígbà tí a bá ní ìsọdọ̀tun, ọmọ ọwọ́ tuntun, nígbà tá a bá ní ìyípadà ọkàn, ó di ọmọ ọwọ́ tuntun. Nínú Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 2, yóò ní bí ọwọ́ ọmọ tuntun, kí ẹ máa ṣàfẹ́rí wàrà ti ẹ̀mí náà, èyí tí kò ní ẹ̀tàn. Ó ní inú dídùn sí ọ̀rọ̀ Ọlọ́run, sí òtítọ́. Ó dàtún bí, ó jí lówùúrọ̀, ó mọ sáré kìtàkìtà láti sá jáde nílé, ó ka ọ̀rọ̀ Ọlọ́run, ó fẹ́ wàrà ti ẹ̀mí náà, nítorí pé nínú wàrà ti ẹ̀mí yìí ni a fi ń bọ́ ọmọ ọwọ́ tuntun. Ó kàn ní sọ pé máa lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, máa gbọ́rọ̀ Ọlọ́run, ìyẹn dá, ìyẹn dára. Bí ó bá jẹ́ wípé ẹ̀ẹ̀kan péré ló ń jẹun lọ́sẹ̀, báwo ló sì dàgbà? Wàá di aláìlágbára, wàá di abirùn, wàá di ọlọ́kọ̀rùn. Ṣùgbọ́n ní ojoojúmọ́ òun jẹ ọ̀rọ̀ Ọlọ́run, òun ka ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ń dóyin tó ń kà, òun ṣàṣàrò nínú rẹ̀. Ǹjẹ́ òun ṣètò, òun mú ọ̀rọ̀ tó ń kà yìí, òun fi ń ṣe àkàwé ìgbé ayé rẹ̀. Báyìí òun yan àwọn ìlérí Ọlọ́run, ó sì fi ara rẹ̀ pátápátá jìn fún ọ̀rọ̀ Ọlọ́run yìí láti gbọ́ràn sí ohun tó ń kà gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ tuntun. Kẹ́ ẹ máa fẹ́ wàrà ti ẹ̀mí náà, èyí tí kò ní ẹ̀tàn, kẹ́yìn ọ̀fẹ́ ní ìṣòro ìgbàlà tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ó mú kó dúró déédéé, tí ó mú kó jẹ́ olódodo, tí yóò mú ìyípadà àti ìsọdọ̀tun wá sínú ayé rẹ. Mo gbàdúrà báyìí, bọ́yọ̀ orí rédíò ló ti ń gbọ́, tẹlifíṣàn, ibikíbi, òǹdìdè dúró báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá pẹ̀lú ìfẹ́ ọkàn, pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú òdodo inú, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. Nítorí náà mo gbàdúrà, bí wọ́n ṣe wá tí wọ́n ronú pé wàdà, tí wọ́n ń gbàgbọ́ nínú ohun tí Jésù Kristi ti ṣe, ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ yí ọkàn wọn padà, ẹ fún wọn ní ojúlówó ìrírí ìgbàlà, ẹ fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹ fún wọn ní ìdánilójú ìrírí mọ́nigbàgbé pé wọ́n ti mọ Olúwa, wọ́n sì gbé fún Olúwa èrè ọ̀fẹ́ tí ó máa mú kí wọ́n di ìyìn rere mú títí dópin fi fún wọn. Olúwa, ẹ ṣeun. Ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ìpinnu láti tẹ̀lé ìṣiṣẹ́ Kristi. Olúwa, mo gbàdúrà wípé bí wọ́n ṣe ń dìde tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n bá Kristi rìn, wọn kò ní ṣubú padà sẹ́yìn mọ́. Ò ní ṣubú padà sẹ́yìn. Wà á tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi lẹ́yìn Títí tí yóò fi dé láti wá mú ọ lọ sí ọ̀run. Olúwa, ẹ ṣeun. A mọ̀ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ara rẹ níbikíbi tó o bá ti ní ìpèníjà. Lẹ́yìn ìgbà tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àṣálẹ́ tó kẹ́yìn yìí, àṣálẹ́ iṣẹ́ ìyanu ni, àṣálẹ́ ìmúláradá, àṣálẹ́ ìdáǹdè. Ìfẹ́ yín nínú àánú, nínú ìkáàánú yín àti nínú agbára yín àti ipá yín, ẹ bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, àrùn, orúkọ tó wù ká ṣe àpèjúwe rẹ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Àrùn ní orí, nínú ẹ̀jẹ̀, nínú ikùn, nínú egungun, mo pàṣẹ fún ọ nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohun tí ó wú ní ìhàkíhà nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ okùnfà rẹ̀, tó okùnfà ohun tó wú yẹn, kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó ń wò bàìbàì, Olúwa fọwọ́ kàn nísinsìnyí, gba iṣẹ́ ìyanu ìríran rẹ kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù. Odi àti adití, iṣẹ́ ìyanu gbígbọ́ràn, iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ kó wá sínú ayé rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ yẹn, kí iyì kó wọnú rẹ, jẹ́ kí okun Olúwa kí ó wá sí ọwọ́ tó rọ yẹn báyìí, kí ó sì gba ìyè padà bíi tàtẹ̀yìnwá. Ọwọ́ tó kú yẹn kó hù jáde lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, ìrora nínú egungun, ní kókósẹ̀, ìrora nínú eríkèéríkèé ara, ìwọ ìrora egungun yìí, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Àrọ ara tó ti kú, ẹni tó yarọ tó wà lórí kẹ̀kẹ́ àwọn arọ tàbí tó ń lo ọ̀pá arọ rìn, mo pàṣẹ fún ọ nísinsìnyí kí agbára Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Níbi tí ìka rẹ̀ wà, kí agbára kó wá sí ibẹ̀. Níbi tí o ti dàbí akúra tó ò lè dìde dúró, mo pàṣẹ ìmúláradá kó wá sínú àgọ́ ara rẹ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀wọ̀n èṣù, gbogbo ìsìnwín tó wà látọ̀dọ̀ èṣù wá, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ Sátánì, ó di píparun nínú àgọ́ ara rẹ báyìí. Ó di òmìnira, ó di òmìnira. A mú ọ lára dá, ó dá a dá ọ nídè. Mo gbàdúrà wípé ìmúláradá iṣẹ́ ìyanu yìí yóò jẹ́ báńkálẹ́ títí nínú ayé rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe.
Eyan lana o, eyan lóní o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóní o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan.
Jogobo. Hallelujah. Hallelujah. Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàásù tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí. A ti mọ̀ wípé ẹ̀rí tí ń bẹ nínú níwájú Ọlọ́run fún àwọn ọmọ rẹ̀ ó pọ̀ yanturu. Ẹ̀rí tí ẹnìkan ò lè dẹ́jà rẹ̀ ni. Ó dá mi lójú pé Ọlọ́run ti bẹ̀ yín wò, ó sì ti bùkún fún yín láti inú ìwàásù tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán, torí pé ó bùkún fún èmi pẹ̀lú. Bí eléyìí bá ti ṣẹlẹ̀ nínú ayé yín, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti fi ẹ̀rí yín ṣọwọ́ sí wa. Eléyìí máa jẹ́ ká mọ̀ bí àwọn wàásù yìí ti nípa lórí ayé yín tó. Ẹ lè ṣe eléyìí nípa fífi ẹ̀rí yín ránṣẹ́ sí www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ kí n sọ eléyìí bí a ti máa fi èyí ṣe yìí lọ wípé GCK, àǹfààní mìíràn láti ní àsopọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú ìwàásù ìta gbangba fún ogunlọ́gọ̀ ènìyàn káàkiri àgbáyé. Ẹ ní àsopọ̀ pẹ̀lú wa ní kòpẹ́kòpẹ́ yìí, ọ̀kan máa wáyé. Ẹ tẹ́tí léko láti mọ ibi tí ó ti máa wáyé àti àkókò tá a máa ní àsopọ̀ yìí. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìbùkún á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.